Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ní Yomi Ṣókóyẹ̀kó. Mo kàn máa sáré sọ̀rọ̀ nípa ká má máa yá èèyàn ní owó. Mo ti sọ rí, but máa tún sọ because èèyàn kan ní ó pè mí tó ní èèyàn kan yáwó lọ́wọ́ òun, pé kò dẹ̀ sanwó yẹn, pé òun ò mọ bó ṣe máa béèrè, pé òun máa ń rí lórí Facebook tó máa kó sáṣọ tuntun, tó máa wọ bàtà tuntun, tó máa wọ gold tuntun, tó máa show pictures àwọn vacation tó lọ, pé ó ti sú òun, pé òun ti béèrè rí tó jẹ́ pé ó dìjà ni. Mo á sọ fún ni, mo ní the worst people tíyàn lè yá lówó láyé yìí ni family àti ọ̀rẹ́, because Ọlọ́run máa mú wa, a lot of times, ẹ tó bá borrow owó lọ́wọ́ yàn ń gbà míì, wọn ò ní intention láti sanwó yẹn padà fún yàn. Not that all of them doesn't have the intention, but majority, wọn ò ní intention láti sanwó yẹn padà fún wọn. Wọ́n lè tún máa ń believe pé ẹ̀tọ́ àwọn ni torí wọ́n jẹ́ family àbí wọ́n jẹ́ ọ̀rẹ́, but wọ́n ti gbàgbé pé òjò máa ń léèyàn wọlé síbì kan lẹ́ẹ̀mejì. Ẹni tí ó yẹ ní nǹkan sìn, bóyá owó ló yẹ, bóyá aṣọ, bóyá bàtà, bóyá mọ́tò, tó rántí dá padà, ó rántí, ó ṣe bẹ́ẹ̀ pé ó rántí, ó ti gbàgbé pé ó sì lè need help wọn. So mo á sọ fún pé tó wáyé pé owó tí ó lè yá fì kó fi sílẹ̀ fún. The only thing ni pé mo mọ̀ pé onítọ̀hún yẹn kò lè padà wá bá mọ́. Tó bá dẹ̀ padà wá bá níjọ́ mi, that means pé kò lójú tì ní. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. The worst people tíyàn lè yá lówó ni friends and family. Then kò yẹ kí òun tiẹ̀ máa yáyàn ní owó. Mo rántí èèyàn kan tí mo sọ fún níjọ́ kan báyìí pé èèyàn kan fẹ́ yáwó lọ́wọ́ mi, ó dẹ̀ advice mi, ó ní kí n má máa yáyàn ní owó. Ó ní tí, for example, tó bá fẹ́ yá bí $1,000, for example, lọ́wọ́ mi, ó ní tó yẹ pé 200 ni mo ní, kí n sọ fún wọn pé 200 ni mo ní, but ní ọkàn ara mi, kí mo mọ̀ pé mo fún wọn ni. Mi expect ẹ̀, kì í ṣe pé mo máa sọ fún wọn pé mo fún wọn, but kì í ṣáà fún wọn 200 yẹn. Tó bá dẹ̀ fún mi padà, wọ́n fún mi padà. Tó bá dẹ̀ fún mi padà, ó wà okay, but kí má máa yáyàn lówó. And mo fi sọ́wọ́ òsì mi because a lot of times, tí àwọn èèyàn bá yẹ, tó bá yá owó lọ́wọ́ yàn, ah, they will continue with their life. They will buy new cars, they will buy new houses, new clothes, they will go on vacation. Wọn ò ní rántí ìwọ tó yáwó lọ́wọ́ ẹ̀, especially when they assume that you have more money in your pocket. But nǹkan tó máa ń gbàgbé ni pé ó yá àwọn ní owó yẹn ni, kì í ṣe pé ó fún wọn. I may have millions in my account, kí n dẹ̀ yẹ ní $10,000, but mo yẹ ẹ ní. You can't assume pé mo ní 1 million nínú account. And a lot of people máa ń ṣe mistake yẹn. Then another mistake tó tún máa ń ṣe ni pé wọ́n máa ń gbàgbé irọ́ tó pa fún yàn, because a lot of people tó bá yá ní owó lọ́wọ́ wọn, tó bá ṣe nǹkan tó dáa, they will say somebody else did it for them. You won't hear from somebody tó yá lówó tó máa ní pé òun lòún ra mọ́tò yẹn. Ó lè sọ pé, "Ah, ibi iṣẹ́ mi ló ti gbé mọ́tò yẹn fún mi." Ó lè sọ pé vacation yẹn, ọ̀rẹ́ mi kan ló máa fi vacation ló ra ticket yẹn fún mi tí mo fi lọ fún vacation. Tó bá rí bàtà lọ́wọ́ ẹ̀, "Ah, mo máa win ẹ̀ ní or ibi iṣẹ́ mi, bóyá ń ṣe raffle, mo win ẹ̀." So they will keep on lying and lying, and sometimes wọ́n máa tún jára wọn pẹ̀lú irọ́ yẹn. So nǹkan tí mo sọ fún nìyẹn, let us stop borrowing people money, because àlọ́ nìyẹn rí, èèyàn ò rí ààbò ẹ̀ mọ́, and they won't put you priority láti sanwó ẹ̀ fún ẹ. They will go on living their life. It's like pé wọ́n bóyá wọ́n ní amnesia ni, because a lot of people tó bá yá wọn ní owó, wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé àwọn ò rántí ni. Wọ́n á tiẹ̀ tún rí ẹ, wọ́n á kí ẹ dáadáa. Dẹ́njọ́ mi tó bá ti wàá béèrè owó ẹ lọ́wọ́ wọn pé, "Ah, lágbájá, owó tó fún mi," wọ́n máa dà síjà ni pé bó ṣe béèrè lọ́wọ́ àwọn yẹn ẹ kò dáa, ẹ ó béèrè ní gbangba ó tó nẹ. Ẹ jọ, ẹ tó yá owó lọ́wọ́ yàn tí kò rántí láti sanwó yẹn for 2 years tó sọ̀rọ̀ síbẹ̀, ẹ jọ, tóònù wo ló ṣe ni ó ṣe ẹ kíyàn béèrè owó ẹ lọ́wọ́ ẹ̀? So wọ́n tí mo sọ fún onítàn yẹn, let us borrow lending money to people. Then ká má máa yáyàn ní aṣọ wa, ká má máa yá èèyàn ní gèlè wa, ká má máa yá èèyàn ní bàtà wa, because a lot of people, Ọlọ́run máa mú wa, some people, they have rashes, they have acne, they have psoriasis, they have eczema. O lè máa yáyàn láṣọ ẹ. Ẹlòmíì wọ́n ní túlù àbí kí ló ń pè é, o lè máa yáyàn ní gèlè ẹ, o lè máa yáyàn ní bàtà. Ọlọ́run máa mú gbogbo wa.
Tó bá fẹ́ fún wọn, o lè fún wọn, and before you give it to them, bless it, because Ọlọ́run má yẹ ká fọwọ́ ara wa ṣe ra wa, because gbogbo aláǹgbá ló sikùn délẹ̀, èèyàn mọ ẹni tí inú ń bẹ̀. So èmi ò sọ pé kéèyàn má fún yàn ní nǹkan or kò yáyàn ní nǹkan, but tó bá yáyàn ní nǹkan, fi ọkàn sí pé o lè má rí gbà padà mọ́. Má dẹ̀ jẹ́ kó bí ẹ nínú, because a lot of people, tó bá yá wọn ní nǹkan, wọn ò kì í rántí. Wọ́n máa ń grow amnesia ni, bóyá temporary ni o, bóyá permanent amnesia ni. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pé àwọn ò rántí ni. So nǹkan tí mo sọ fún ni, Ọlọ́run máa mú gbogbo wa, but stop borrowing people money, because ó tiẹ̀ tún máa díjà sílẹ̀ tó jẹ́ pé tó bá yá ẹ̀ tẹ̀ ni wọ́n máa sọ̀rọ̀ síra yín mọ́, wọ́n máa ṣe gbọ́nkú gbọ́nkú sí ẹ, wọ́n ò ní fẹ́ tó bá rí ẹ, wọ́n ò ní fẹ́ kí ẹ mọ́. So nǹkan tí mo sọ fún nìyẹn. Ẹ yẹ ká stop, kólúkálùkù kó gbájúmọ́ ọ̀rọ̀ ààrẹ. Kò sí ATM níbì kankan, because we don't owe each other anything. Tí wọ́n bá ṣe nǹkan fún ẹ, ó ṣe fún ẹ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ni. Má rò pé ẹ̀tọ́ ẹ ni, kì í ṣe ẹ̀tọ́ ẹ, because kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ náà pé ṣé wọ́ o ti ya lówó rí? Tó bá dẹ̀ ya lówó rí, tó bá yẹ lówó, lu ọpọlọ ẹ kó dáwó wọn padà. Tó bá tiẹ̀ lè dá padà, bí kò lọ́ọ́ má mú gbogbo wa sọ̀rọ̀ débẹ̀ pé lágbájá o, mi ìgbàgbọ́ owó tí mo yá lọ́wọ́ ẹ̀ bí tí ní o, tí ń bá ní màá fún ẹ. Bí yàn ṣe ń ṣe nìyẹn. Let us have integrity, let us show gratitude, let us appreciate nǹkan táwọn èèyàn bá ṣe fún wa, because Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ láti wá ràn wá lọ́wọ́, èèyàn ẹgbẹ́ wa ló máa rán sí wa. Àwọn tó bá dẹ̀ wọ́n don't bite the finger that feeds you. Tó bá yáwó lọ́wọ́ èèyàn nísìn, tó bá rò pé ó lè need help wọn mọ́, nobody knows tomorrow, nobody sees tomorrow. Ọlọ́run máa mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.